Ọ̀rọ̀ Nàìjíríà ó dọwọ́ Èdùmàrè, ó dọwọ́ Ọlọ́run Ọba. Ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan nu wa ó dọwọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti kalẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá tún lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní adéwẹ́rẹ́ bí èjì alẹ́, àdìdé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta o. Dídé tá a dé, ẹ jẹ́ kólókó mọ̀ roko. Àní dídé tá a dé, ẹ jẹ́ kọ́lọ́nà ó mọ̀ yẹ̀nà. Kólúwa bá wa tún Nàìjíríà ṣe. Nàìjíríà, my beloved country. Orílẹ̀-èdè wa Nàìjíríà, orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè olómìnira. Yẹ́sìkẹ̀, kólúwa bá wa tún Nàìjíríà ṣe.
Ìgbésí ayé wa kó má ṣe ní ọ lára o. Ọ̀rọ̀ Nàìjíríà kó má ṣe rọ̀ ọ́ lójú o. Bá wa ṣe. Bá wa ṣe, bá wa ṣe, bá wa ṣe, Olúwa, bá wa ṣe, bá wa ṣe, bá wa ṣe, Olúwa, ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ, ọ̀rọ̀ Nàìjíríà.
Ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wá dọwọ́ Ọlọ́run ee. Rányẹmí one, Adéyẹmí one lórí Instagram, mo kí yín o. Lórí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ṣé àbí àlẹ́ wà? Ìrètí ògo kọ́lọ́wọ́n ọba ó fún wa yo yébà.
Ẹni tó dúró kó dúró régé, aṣọ òtítọ́ ò nínú re, ọjọ́ òní lè korò díẹ̀, ó di dandan kọ́la wa ó dára. Jọ̀wọ́ jẹ́ ká múra, ká má ṣe ṣiyèméjì, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn sógbọ́. Ọ̀rẹ́ mi, mọ́kànlé gbójú rẹ̀ síbi gíga, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Ẹ má jí àṣìyè méjì. Ohun tá a rí lónìí ó lè dàbí shadow, ṣùgbọ́n ó ń bọ̀ ní reality, ń bọ̀ wá dá. Ọjọ́ ọ̀la wa ń bọ̀ wá dá. Ọ̀rẹ́ mi, má ṣiyè méjì.
Kó o dúró gbágbá, má ì dáwọ́ dúró ọ̀rẹ́ mi, ìbẹ̀rẹ̀ láwá o. Tara ṣàṣà, má ṣe mọ́wọ́ lẹ́rán o, bá òkú ìṣe òtàn ò làwọn àgbà ń wí. Jọ̀wọ́ jẹ́ ká múra, ká má ṣe ṣiyèméjì, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn sógbọ́.
Oṣù ọ̀jù, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dire ábà.
Ìrètí ògo rẹ̀ ń bọ̀.
Ìrètí ògo tèmi, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ máa bá wa yin lé kánná. Èkìtì àárín ìjálá kíkánná, ìjálá kíkánná. Ìjẹ̀ṣà gan náà á ní ìjálá kíkánná. Ẹ bá yin lé kánná bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Èélíbà.
Mọ́ra jìgì, kó o dúró gbágbá, má ì dáwọ́ dúró ọ̀rẹ́.
Ẹ̀yin tó yẹ pé ẹ ti jẹ ẹ̀bùn wa nínú ọ̀sẹ̀ yìí,
Tara ṣàṣà, má ṣe mọ́wọ́.
ẹ jẹ́ ká fi tó yín pé létí pé bẹ́ẹ̀ bá ṣe ń jẹ ẹ̀bùn lọ́sọ̀ọ̀sẹ̀, Ọjọ́ Sátidé la bá máa jẹ́ kí ẹ̀bùn yín dé ọ̀dọ̀ yín. Torí pé ẹ mọ̀ pé ojoojúmọ́ là ń ṣètò. A lè mọ́ send ẹ̀bùn lójoojúmọ́. Ẹ tó bá dijọ́ Sátidé, àwọn tán ti jẹ ẹ̀bùn nínú ọ̀sẹ̀ yìí, ẹ máa rí ẹ̀bùn yín gbà ní Sátidé. Ẹ̀yin tí ẹ ti send account yín, ẹ̀bùn yín yóò débẹ̀. Ẹ̀yin tó yẹ pé nọ́mbà lé yín lẹ send, ẹ̀bùn yín yóò débẹ̀. Ẹ mọ́kànlé, ìrètí ògo wa ó ń bọ̀ wá dáa bọ́sẹ̀.
Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Oh yeah. Biodun's present.
Àní ò sí wàhálà, no wàhálà, no fìtínà, kò sí wàhálà, kò sí fìtínà. Hey.
I like the thing that you do, eh. Whenever I look at you, yeah. You make me want to love you and I want to touch you, baby. Eh, eh. I marry you if I could, eh. And I keep it hot when you cool, yeah. You make me strong, make me go, yeah. I say, okay, okay, okay. Girl, would you be my Beyonce? And it's your bright price I won't pay.
Okay.
I say, okay, okay, okay.
Orí ètò Ṣọ́wọ́yá náà la wà. Okay.
Girl, it's your bright price I won't pay.
Mo rí yín lókè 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 lẹ́wà. Ébà.
No wahala. It's only me and you forever, oh. You know it's on for life when it's on, you know. Tẹ́ bá ti rí Ṣaléwá, tell her say no wahala. It's only me and you forever, oh. You know it's on for life when it's on. So you go follow me go, make we dey like Bonnie and Clyde. Physically, socially out, oh. Oh yeah, we living on the countryside, and I don't got a concubine. Oh na na na, when I got it so divine, she looking like a spicy wine. Yeah. You know it's on for life when it's on. You know it's on for life, yeah, yeah. Girl, you got me acting a fool, yeah.
Eléyìí tẹ̀ ń gbọ́ yìí, Bíọ́dún ló kọ́. Ọmọ bàbá wa Ṣẹ̀gẹ́tò, bàbá wa Olójúgbà. Ó ní no wàhálà. Tó bá ṣe pé Ṣàléwá lẹ rí, ẹ̀fẹ́ mi gan sọ pé there's no wàhálà. No wàhálà, no fìtínà too, no problem. Ébà.
It's alright, and I'm alright. It's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your side. It's alright, we go down now. Tẹ́ bá ti rí Ṣaléwá, tell her say
Bẹ́ẹ̀ bá rí Ṣàléwá, ẹni no fìtínà. Ẹni no wàhálà. Ẹni kò sí ìjàngbọ̀n mẹ́ǹtì rárá rárá. Ébà sàndélìà.
Me and you forever, oh. You know it's on for life when it's on. So you go follow me, go make we dey like Bonnie and Clyde. Physically, socially out. Oh yeah, we living on the countryside.
Ìtàn kékeré kan la fẹ́ mú wá lónìí o.
So divine, you looking like a spicy wine.
Pé kẹ́ ẹ tún bá wa yẹ̀ wò, kẹ́ ẹ bá wa gbé yẹ̀ wò.
Oh yeah, kí ló ṣe tó ń fọ́n wèrè?
Pọ̀pọ̀pọ̀.
Me your boyfriend see us, see they bow down. Me and my friends just spoken on the loud now. You better wine today with them on the sound now. Yeah. You know that I'm with it. Shorty, I'm down for whatever. Yeah, I know you gon' get it. We can start the countdown.
Ẹ bá mi sọ fún Facebook pé àwọn orin tá à ń lò yìí, èmi kí mo ṣe o. Kọ́mọ́ block rẹ.
Wetin like I show, yeah.
Ẹ sọ fún YouTube pé kọ́mọ́ ju àwọn orin inú o, èmi kí mo ṣe o.
No go get issue. Ah, I fell in love with you. It's been a while since I've been wanting you. But it's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your side. It's alright, and I'm alright. It's alright, it's alright. I feel alive when I'm by your side. Láti Èkó dé by your
Lumi Ephraim, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò ébà.
side. I say no wahala. It's only me and you forever, oh. You know
No wàhálà, no fìtínà, no fìtínà tù. Sẹ́ẹ̀lì géèdì bosco torí à. Wò ó.
You know it's not for life when the sun. Yẹ ká bọ́ sí kọ̀rọ̀, yeah.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí YouTube náà, mo rí yín. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wọlé látòrí Instagram, mo rí yín o.
Ṣé àlàáfíà lẹ wà?
Baby girl, you dey impress like that.
Ṣọwọ́yẹ́ lélẹ́yìí láti Dayọ̀ Agboola Radio TV.
Sing it again, I'ma sing it again, baby.
Baltimore láti kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tí ẹ bá ń gbọ́ wa, just checking on you ní o. Ṣàlàáfíà lẹ wà? Ẹ kú oṣù tuntun.
Anything you say, baby, I go do.
Happy new month.
E get as you just dey.
Same same to you here.
Biko, biko, baby.
Kórí ọ̀fẹ́ Ọlọ́run ó wà láyé yín, kó wà lórí yín, kó wà nílé yín.
Before they start to call me gbomo gbomo. 'Cause me I don't ready to the lomo lomo. Everybody's happy and it's on and on, on and on. Baby girl, you can come along. We can take trips, we can go to London. I can take you round, we can reach it on. Tell your local DJ you should put the song on. I got a lot of girls in Zimbabwe. I get plenty kele for Harare. If you see waiting, I see for Malawi. If you know waiting, I do for Malawi. But for you, I go change all my bad ways. Forget all the girls where they wine waste. Now your matter they put for my mind. Now the back they see for my eye. Oh, you fresh like that. Baby girl, you dey impress like that. Yeah. Your back big like that.
Bí mo ṣe ń gbórin yán yẹ bí ẹgbẹ́ kí n máa jó,
I'ma sing it again, baby.
kí n máa dáńsíá. Ẹ̀yin a ní ẹ̀bùn fẹ́yàn méjì lónìí o, kó tó di pa parí ètò.
E get as you just dey do me dey go.
Èèyàn méjì la fẹ́ kán pè wọlé lónìí.
Anything you say, baby, I go do.
Mo ní ẹ̀yin tí ẹ ti pè wọlé, tẹ́ ẹ ti jẹ̀bùn, tó bá di lọ́la, ẹ̀bùn yín máa dọ́dọ̀ yín.
Biko, baby, rọra dey do.
Thank God it's Friday. Bá a ṣe máa máa ṣe rèé, ẹ̀bùn tá a bá jẹ láti Monday tí di Friday, níjọ́ Sátidé la máa disburse ẹ̀. So àyè wà fún èèyàn méjì láti jẹ̀bùn lónìí o. Àyè ń bẹ fẹ́yàn méjì láti jẹ̀bùn lónìí. Èèyàn méjì péré láti jẹ̀bùn lónìí. So ojú òpó wa ti wà ń ṣíṣí lẹ̀ báyìí báyìí. Àárín 20 minutes la sì máa fi ojú òpó yìí ní ṣíṣí sílẹ̀. Lọ́wọ́ tá a wà yìí, ṣé 20 minutes, 20 minutes kan pẹ́ torí àdìẹ ti fẹ́ parí ètò. Àárín 10 minutes la máa fi ojú òpó sílẹ̀ fún ṣíṣí. Ó bẹ̀rẹ̀ láti sìn ín tó wá di 2:30 lọ́dọ̀ wa ń bí, a máa close sí ẹ̀ pa èébà.
E get as you just dey do me dey go. Anything you say, baby, I go do. E get as you just dey do me dey go.
Make you take full control.
Biko, biko, baby, rọra.
Mo mọ̀ pé bá a ṣe wà nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ wa ń gbádùn lockdown. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ tínú wọn náà ò dùn pé àwọn wà ní lockdown. Ọlọ́run ọba òkú gbà wá. Kò ní máa rí báyìí lọ títí láéláé. Fúngbà díẹ̀ náà ni gbogbo rẹ̀ ó sì dáa. Time tá a wá fi ń lockdown nulẹ̀ yìí, kí làwa fi ń gbé ṣe? Time tó o fi wà ní lockdown nínú ilé, kí ló fi ń ṣe? A mọ̀ pé lórílẹ̀‐èdè ibìkan kò síná, kò sí data, ṣùgbọ́n wọn bá data tó o bá ní náà àtàsìkò tó o ní, kí ló fi ń ṣe? Fìdímọ́lé, fìdímọ́lé, jẹ́ kára ó dáa, jẹ́ kára ó jáde lára rẹ. Òóbà.
Ara ń bẹ tí mo fẹ́ dá. Káyé má pa gàdàdà. Ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ.
Àrà ń bẹ tí mo fẹ́ dá, mo ràn pàrà ń bẹ tí wọ́n náà fẹ́ dá. Káró Ahamasi, mo rí yín o. Lẹ́kàn Ògùn, mo rẹ́yìn náà, ṣáàfíà lẹ́wà.
Tell everybody.
Rose Ẹsẹ́kúnmi Adékúnlé, ṣàfihàn lẹ́wà, mórí yín. Adéọlá Awógbẹ̀sán, mo rẹ́yìn náà. Àwùnàdé ṣẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Mo ní ojú òpó wà ní ṣí láti ìsìn tí di 2:30. Ẹ máa mú nọ́mbà kan, a máa béèrè béèrè lọ́wọ́ yín. Tí ẹ bá ti gbà á, ibikíbi tí ẹ bá wà, ẹ̀bùn wà fún yín láti jẹ. Ẹ má fi àrà sínú kú o, ó yá, ẹ dára.
Hey, now you want some? My pocket handsome. Tell me no ransom. Let there be a scorpion. Say you want some? My pocket handsome. Tell me no ransom.
Victor Ajayi, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Òòṣà Bàtà Àyàndèjì, ẹ kú àbọ̀ orí yín.
Tí mo fẹ́ dá.
Maxwell Martins Àgbọ̀ntúnúmẹ̀, orí yín o, ẹ kú àbọ̀.
If you see a girl you like, she ugly or she fine. No
I can see you, Maxwell Martins Agbọ́túnúmẹ̀. Welcome to the show. Yes, I said every week we have questions for people. And the number you are seeing on the screen, you can call this number. We give you a number. We give you a question. Then if you answer it correctly, you have a gift to take. And our gifts will be disbursed every Saturday. If you have won a gift on Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, you are sure to get your gift on Saturday. So, and today being the last day of the week, yes, the route is open. Give us a call on this number, 443-410-2427. Get your gift. Let's go.
Ṣe ló máa fàyọ̀ ṣayọ̀, a máa fẹ́nu ṣe rí.
Àrà ń bẹ tí mo fẹ́ dá, ìwọ náà dára. Àní ìṣẹ́jú 5 sí i torí òpó fi máa kún báyìí. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, ẹ pè wọlé ibikíbi tí ẹ bá wà. Ìṣẹ́jú 5 sí i. Mo ní mo nítàn kékeré kan tí mo fẹ́ sọ o. Mo sì bìlí pé àsìkò gbà wá láti sọ̀tàn yìí. Àsìkò gbà wá láti sọ̀tàn tí mo wí yìí. Ọlákìtàn Àlàbí, mo rí yín o, wọ́n ní move on in Christ. Pastor Ọlákìtàn Àlàbí, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, I can see you, God bless you. Ah, Èkó nápẹ́lẹ́ yìí, bàbá wa lóògbé Hubert Ògúndé nápẹ́lẹ́ jáde, ó kọjá bẹ́ẹ̀. Èkó pẹ́sẹ̀lìà. Olúfẹ́mi Adú, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, welcome to the show. Ẹ̀yin wo lẹ́ ń lo Èkó ń bẹ̀? Ìwọ wo ló dé kó rí? Èkó àròbísẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ee anamọ pìàpìà kọ́mọ sáré.
Ẹlẹ́nkíní màrí o, Èkó, Èkó mo pè ọ́ o, Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pàjé, ẹ̀ẹ̀mẹ́ta là gbó nǹkan, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó mo pè ọ́ o, Èkó.
Orin eléyìí 1978.
Náà ti gbé jáde. Orin tẹ́ ń gbọ́ yìí, ó ti pé 42 years. Bẹ́ẹ̀ ni, gbà bẹ́ẹ̀.
Ayédùrẹ́ o, àwa kóyè, ayédùrẹ́ ọ̀ṣẹ̀rẹ̀ o.
Bàbá wa Ògúndé Ọ̀ṣẹ́tura ébà.
Èkó mo pè ọ́ o.
Ayé jáyé sinmi ébà.
Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà. Èkó fi kẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rín adé. Ǹjẹ́ mo ti fomi òkun wẹ orí, mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o. Mo dẹni Ọlọ́run wẹ̀ tó mọ́rè kété. Igi ẹgbà, igi ẹgbà lóhùn àgbà mi lọ́wọ́ àwọn abínú ẹni dandan dandan dandan. Èkó, Èkó mo pè ọ́ o, Èkó.
Ìtàn kékeré tí mo fẹ́ mú wá yìí, ó ní dákun dákun dákun, má fi wọ́n sẹ́yìn. Ìwọ gbìyànjú títí ẹ gẹ́gẹ́ bí bàbá, gbìyànjú títí ẹ gẹ́gẹ́ bí ìyá, jẹ́ káyé ọmọ bó o ṣe tiẹ̀, má fi wọ́n sẹ́yìn. Ní ọjọ́ Monday, ọjọ́ Monday, fídíò kan bẹ̀rẹ̀ sí ní surface lórí Facebook, lórí YouTube, lórí Instagram, lórí gbogbo ẹ̀.
Ẹsẹ̀ mẹ́ta ń tàgbó.
Fídíò yìí,
Àkórí bàbá ẹni lójú àgbà.
ẹnìkan tó jẹ́ security lára àwọn NCDC ní Èkìtì State òun ló record ẹ̀ o. Nínú fídíò yìí, a gbọ́ tí security tí ò ṣó ojú ara ẹ̀, ó ṣó ọmọ kan, ó sì ṣó bàbá kan.
Àkókò mi sétí aṣọ.
Ìtàn tí mẹ́ńbẹ̀ náà ni pé ọmọ yìí sọ pé òun lọ sékòó, bàbá rẹ̀ ní ọmọ lọ, pé coronavirus ń bẹ ń ta. Ẹ ṣáà mọ àwa ọ̀dọ́, ẹ mọ àwa ọ̀dọ́, aníwé wa aníwéwéwéwéwé. Ọmọ yìí find way ẹ̀, ó dẹ́kọ̀ọ́. Ọkàn bàbá rẹ̀ balẹ̀ pé òkè ó kú ti wà lẹ́kọ̀ọ́, mọ enjoyment ara rẹ̀ lọ lẹ́kọ̀ọ́ o. Ń bò ó di ìjọ fúráyàdé, ọmọ bá pe bàbá pé òun mọ̀ ń bọ̀, òun padà bọ̀ lẹ́kìtì. Bàbá ní àgbẹ̀dọ̀ àfárá mọ́ wá o, dúró lẹ́kọ̀ọ́, torí wípé ní Nàìjíríà, ní Èkó lẹ́kìtì táwọn wà yìí, àwọn ọ̀fẹ́ kí kòrónà tán ló ń ṣẹlẹ̀, àwọn ọ̀fẹ́ ó tún wá. Tí kòrónà báyìí tún wá, ìwọ ọmọ yìí àfẹ́ kò gbé wá. Ọmọ ní dandan dandan kàdàfíà òun bọ̀.
Lè kó kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́. Lè kó kí láláyà mẹ́fà yóò fi bọ́.
Ní wàrà ṣe sà, bàbá gba ọ̀dọ̀ àwọn NCDC lọ, ó rèé fi lọ pé ọmọ òun lòún bọ̀ látẹ̀kọ́ o. Òun sì gbọ́ pé coronavirus ń bẹ lẹ́kọ̀ọ́, òun sì ti ní kọ́ mọ̀ wálé pé kó jẹ́ coronavirus ó lọ tán. Ọmọ ń dandan dandan òun bọ̀, nọ́mbà ọmọ rèé o. Tó bá ti dé, ẹ dákun, ẹ bóun quarantine ẹ̀ fún 14 days, tó yẹ pé ọ̀sẹ̀ 2, òun ọ̀wá gbà wọlé. Èèbà Tóní Adédípẹ̀, mo kí yín o. Ìfẹ́ Jacobs, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí náà ń pè lẹ́kọ̀ọ́, bàbá wa Ògúndé ló kọ́. Sunday òní ẹ̀jẹ̀, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹ́wà, how una dey dey, how una dey dey? Ẹ kú kòrónà o, ẹ kú ìmúlélá bó o ní. How your side? Stay safe, bro.
Lè kó kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́. Lè kó oúnjẹ wọn ò lè kó kí láláyà mẹ́fà.
Oúnjẹ wọn lẹ́kọ̀ọ́, omi wọn lẹ́kọ̀ọ́, kí lọ́lọ́mọ mẹ́fà èè bọ̀, what can fa èèbà.
Torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù.
Àwọn NCDC bẹ̀rẹ̀ sí ní trace ọmọ yìí o. Wọ́n trace ẹ̀ títí tó fi wọ ìlú Èkìtì.
Wọ́n wá pe bàbá ẹ̀ pé kí bàbá ẹ̀ ó wá gbé. Bàbá bá yarí pé òun ò ní gbé o, pé ó dìgbà tọmọ yìí bá lo ọ̀sẹ̀ 2 níbi tó wà. Arákùnrin tó ń record, Mr. Dáramọ́lá, ló bá wò pé ó yẹ kóun rí nǹkan kan gbé sórí social media káwọn èèyàn lè rí. Ló bá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ bàbá yìí àwọn ìbéèrè tó ń pani lẹ́rìn-ín. Bàbá rẹ̀ ṣàn sọ fún pé no therefore, ọmọ yóò lè tẹ̀lé òun lọlé. Olúníyì Fọlárìn, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní ẹ̀yin tí ẹ jẹ ẹ̀bùn yín, tó bá dijọ́ Sátidé, ẹ̀bùn ó dọ́dọ̀ yín, torí pé a lè máa send ẹ̀bùn lójoojúmọ́. Ẹ̀tẹ́ bá ti jẹ ẹ̀bùn, a lè ti ṣí ojú òpó lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó pè wọlé. Ojú òpó láti pè wọlé lónìí ó ti ṣí, ó ti tì, ó tún dijọ́ Monday. Ébà, mo ní bàbá yìí bá lọ o, nọ́mbà ní ọmọ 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 ẹ̀ lọ. Bàbá ní rárá, òun ò ní bí ọ̀tẹ̀ lóhun. Ẹ sì mọ àwọn Èkìtì, nọ́mbà ti rí point báyìí, wọ́n ó dì í mú ṣinṣinṣin ni. Bàbá ní ọmọ ò ní tẹ̀lé òun o. Mr. Dáramọ́lá tó ń record ní ọmọ tẹ̀lé bàbá rẹ. Bàbá ní kọ́mọ tẹ̀lé òun. Wọ́n yà fi ṣe yẹ̀yẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Bàbá kónu mọ́tò, bàbá sá lọ. Ẹ̀kọ́ wo la wá rí kọ́nù tàn yìí? Nígbà tó dijọ́ kejì, fídíò bẹ̀rẹ̀ sí ní circulate. Arákùnrin gbé sórí media, àwọn blogger wọ́n bò ó, àwọn kan blame bàbá yìí, àwọn kan nìkan tó ṣe ò dáa, ó kọ́ ọmọ ẹ̀. Bàbá ní mo ti rán lọ sílé ìwé. Prevention is better than cure, obedience is better than sacrifice. Nígbà òdìjọ́ kejì, gómìnà ìpínlẹ̀ Èkìtì Fáyẹmí ó bá rí fídíò yìí o. Bó ṣe sọ bàbá yìí di ìkan lára àwọn tí ó máa sọ̀rọ̀ nípa COVID-19 rèé, ó fi joyè, owó tún wọlé fún bàbá. Arákùnrin security tó record, bọ́n ṣe arrest rẹ̀ nù o. Náà ní kọ́ wá sọ ìdí tó fi record. Àtúnibáre lọmọ aráyé. Mọ̀ ń gbàdúrà pé ọ̀rọ̀ táwọn èèyàn sọ tí ló fi kàn ọ́ lọ́sẹ̀ yìí kán bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ ṣàmì ẹ̀, ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn.
Bùbá rẹ̀ ò kanlẹ̀, ṣòkòtò rẹ̀ ò kanlẹ̀ o, bùbá rẹ̀ ò dókè. Lẹ́yìn ìgbà díẹ̀ o.
Tó bá dijọ́ Monday, àmúròyìn yẹn wá lẹ́kùnrẹ́rẹ́, àmú fídíò wá, àmú fọ́tò ẹ̀ wá. Ẹ lè rí bóyá ṣẹlẹ̀, bí ṣùṣe pa bọ̀bẹ̀ ṣe kún. Tó bá dijọ́ Monday, a máa ṣèyún. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bójú orí Instagram lẹ ti ń gbọ́ wa, ẹ máa jẹ́ bẹ́ẹ̀. Bójú orí YouTube ni, ẹ máa jù sápò. Aago 2 ó ti kọjá ìṣẹ́jú 36, yẹn ní 2:36. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú rọ̀lẹ́ ń bẹ̀ ń o. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ káàsán. Àwọn kan lápá ilẹ̀ kan lórílẹ̀‐èdè ayé, wọ́n ṣẹ̀ mọ́ jí ni. Bọ́lá ṣe kúkú ṣe é nù. Ọlọ́run ọba mi, àṣèyí tó wù ú, àṣèyí tó rèé, àbí? Mo ní ojú òpó ó ti tì lónìí o fún ẹ̀yin tẹ́ fẹ́ jẹ̀bùn. Ìṣẹ́jú 10 péré la fílẹ̀ lónìí, ṣùgbọ́n a rí i pé àwọn èèyàn ò pè wọlé, a sì ní much time láti dwell on it today. Tó bá tún dijọ́ Monday, ẹ jẹ́ á pàdé. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ti jẹ ẹ̀bùn lọ́la, lágbára Ọlọ́run, ẹ̀bùn yóò dọ́dọ̀ yín. Báyìí bá máa ṣe nìyẹn. Ìwọ tó bá jẹ ẹ̀bùn láti Monday to Friday, wàá gba ẹ̀bùn ẹ̀ níjọ́ Sátidé. Ìwọ tó bá yẹ pé ó yẹ ká ship ẹ̀bùn sí ẹni, á ship ẹ̀. Ìwọ tó bá yẹ pé ó yẹ ká sanwó l'account ẹni, á sanwó yẹn níjọ́ Saturday. Ẹ̀yin ẹ bá lò bẹ́ẹ̀, orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà. Dayọ̀ Agboola Radio TV, Baltimore làá fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Orin tẹ́ ń gbọ́ ní Èkó, bàbá wa Ògúndé Ọ̀ṣẹ́túrá Jáyé Sinmi, ee àròpin tènìyàn ẹgbà.
Igbó ń bẹ lẹ́nu rẹ̀, sìgá ń bẹ lápò, ògógóró ń bẹ níkùn pàdí. Oríṣiríṣi lè kó, mo yàgò fún ọ ò ẹni bí.
Mo yàgò fún ọ ìwà ẹni bí.
Mo ní ó máa ń dáa tó yẹ pé tá a bá rí ohun tí ò dáa tá a fi lọ, tá a bá rí ohun tí ò dáa tá a sọ fáwọn èèyàn. Bí bàbá yìí ṣe sọ pé nǹkan tọ́mọ òun ṣe yìí ọ̀dá o, ẹlòmíì ò bò mọ́ra, wọ́n dẹ̀ tún fa àjàkálẹ̀ àrùn sí Èkìtì. Ṣùgbọ́n bàbá yìí ó fi hàn, ó ní òun ò lè gbà á. Ẹnìkan ní sòun deny ọmọ rẹ ni. Bàbá ní ń wọ́n fàbàdà, n ò deny ọmọ mi o, n ò deny ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni wípé mo ti rán ọmọ yìí lọ sí yunifásitì, bọ́dẹ̀ ti sọ fún pé ọmọ wá, ìgbọràn sàn ju ẹbọ rúrú. Ẹ wọ́n máa sọ pé kò jókòó lé, ìgbọràn ni ìgbọràn nínú àṣẹ o, tó fi kan ọkọ̀ tó sì kọ́ àwọn ẹbí rẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìyókù náà wọ́n ní wọlé, wọ́n láwọn ò wọlé ni. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Mo kí yín o lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Ẹ ń àyín la ti máa gbé ìdúró sórí ètò lónìí. Yẹ́sìkẹ́ ẹ ní àyín la máa gbé ìdúró sí, torí pé àtúnláwọn nǹkan míì tá a fẹ́ ṣe ní kánmọ́nkíá. Ẹ ṣeun, ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa láàmú wá, ẹ̀yin láàmú bá. Jẹ́ títí wàá láti máa pàdé, ó dàbọ̀ náà, èé èé èé, ó dàbọ̀, ó di báyìí báyìí báyìí.
Àwọn ẹyẹ wọ́n fojú Ọlọ́run ṣòréré. Ènìyàn funfun wọ́n fojú òkun ṣọ̀nà rìn. Ajá fi wágbàwágbà ṣe orúkọ. Ó dé fá fún Èrèlú Elébùté, ọmọ abọkọ̀ ọdún yẹbẹyẹbẹ lórí omi lọ́jọ́ tó ń lọ múlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní ibà ìkórìdẹ́lẹ́bọ Èkó àdẹni àpèsìn o. Èrèlú Elébùté gbọ́, ó rúbọ, ó dẹni àpèsìn. Ó ń jó, ó ń yọ̀, olóhùn àtẹ́bọrú. Wọ́n ní wọn kì í tẹ́bọrú. Wọ́n ní ṣe náà máa ń yin awo, táwo máa ń yin ifá, tífá máa ń yin Olódùmarè. Mo gbọ́, mo rúbọ tèmi. Èkó, Èkó yé, máma kó mi níre lọ. Èkó á sọ mí ò dolóríire, sáàmà kórè mi bọ̀ o. Máma kó mi níre lọ, sáàmà kówó mi bọ̀ o. Máma kó mi lówó lọ, sáàmà kó lé mi bọ̀ o. Máma kó mi nílé lọ, sáàmà kọ́.